Yóò gbọ́.
Àfàgbèrò mọ́.
Owó ti pọ̀ jù o.
Pọ̀ jù, ara àbágbèrò kan lélẹ̀, owó ẹ̀ ti pọ̀ jù. Ẹ ti gbọ́.
Kò yé wa o. Sáyà náà ti wà náà. Sáyà ti wà náà.
Pọ̀ jù.
Sáyà wà ń bẹ̀. Olórí gbogbo àwọn náà láwọn lè fi wà. Sáyà ti wà ń bẹ̀. Àwọn ọ̀gá wọn mẹ́ta ló ti wà ń bẹ̀. Sẹ́gbọ̀n náà ti wà náà. Sẹ́gbọ̀n náà ti wà náà. Orí àwọn tó ti jọ yìí. Orí àwọn tó ti fọ́ lónìí.
Agbèrò gbádùn wa ló ti wá o.
Àbẹ́ anybody pa aláàbí o. Ẹ̀jọba ṣe ẹlẹ́kọ̀ọ́ ìjọba.
Ó yá, ó yá, wọ́n ti pàṣẹ. Agbèrò kan protest.
Okay, wọ́n protest don be.
Hello, mo kí wa, mo kí wa ó, gbogbo ibi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé kókókó. Ó ga jù ṣẹlẹ̀, ápù ápù ṣẹlẹ̀. Lagos State yìí, ẹyẹ kelebe ní Lagos State, kí ló ń ṣẹlẹ̀ gangan? Lásìgídì tíátíá, ìtẹ́ńṣọ̀n ti wá pọ̀ jù gan ni o, gbogbo ẹ̀ kàn ń já mọ́ra wọn kúkú kẹ̀kẹ́ gẹ́gẹ́. Anyway, àwọn agbèrò ti fárígá o. MC yé of lele of lele of lele olúùlú, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Àwọn agbèrò wọn ló ti sú wọn. Ṣẹ̀dẹ̀ mo wípé ó ti tọ́jọ́ 3 kan tí àwọn agbèrò ti ń complain complain. Tí ìwọ tó bá ń gbọ́ mi sìn, ní last year, ṣo rántí pé wọ́n láwọn máa embark on 7 days strike? One week nìyẹn. Somehow wọ́n ṣe some days, wọ́n fẹ́ lè tó kù sílẹ̀. Then ó dẹ̀ pé Jídé Sanwó-Olú address wọn nǹkan ọkọ̀ bẹ́ẹ̀ yẹn, but the same problem gbà yẹn, wọ́n solve ẹ̀. Jídé ò solve ẹ̀, MC ò solve ẹ̀. Message to Jídé Sanwó-Olú àti MC: àwọn agbèrò Lagos State, wọ́n lára ni wọ́n. Ẹ̀yin náà wo gbogbo owó tẹ̀ ń gbà ní everyday lọ́wọ́ wọn. Kí ló dé? Sẹ́yìn lẹ ra bọ́ọ̀sì fún wọn ní? Báwo lẹ ṣe máa fi ayé ní àwọn kan lára torí pé àtijọ́ èèyàn tìyín kán lè máa pariwo tìyín bẹ́yìn nice? Bẹ́ẹ̀ ni àwọn tẹ́tí ń gbowó yìí, ara ni wọ́n. Kí ló dé gan? Kí ló ṣẹlẹ̀ gangan? Jídé Sanwó-Olú, ó tiẹ̀ ti wá dáa náà nìyẹn. Jọ nítorí Ọlọ́run, second term ẹ òun ló ti win ní, ó ṣáà ti jókòó pa síbẹ̀ ǹsìn. That is not the problem, but the issue gangan ni wípé àwọn agbèrò ń complain. Kò ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń complain nísìnyí tó fi lè mú wọn tó ń protest káàkiri wípé owó tí MC ń gbà lọ́wọ́ wọn ní park, ẹ já ticket láàárọ̀, ẹ já lọ́sàn-án, ẹ já lálẹ́, ticket eléyìí, ticket this, ticket lórí kíni gangan? Báwo lẹni tó ṣiṣẹ́ ṣe máa wà lóòrùn tí náwó náwó wà ń bòjì? Torí Ọlọ́run, MC, gbogbo yín ẹ wà nínú ọ́fíìsì, kò sí nǹkan tẹ́ ń ṣe ń bẹ̀jú kẹ́kọ̀ọ́ máa rojọ́ kó káwọ́ sókè lẹ́ẹ̀mẹ́wàá fẹ́nìkan. Àwọn tó sì ń ṣiṣẹ́ tẹ́tí ń gba owó by fire by thunder, wọ́n wà lóòrùn, wọ́n ò rí owó gidi mú lọ lé wọn, ló ti pọ̀ jù. Ẹ̀yin náà reduce ẹ̀ náà. Ibi tó tẹ̀ wá dé báyìí, wọn ò tiẹ̀ sọ wípé owó ticket nìkan, wọn ò ní ká reduce owó ticket nìkan. Kí n má parọ́, wọn láwọn ò fẹ́ agbèrò, wọn ò fẹ́ ṣe agbèrò mọ́, wọn ò nídìí agbèrò mọ́ ní Lagos State. Ló bá tán. MC, wọ́n ní wọn ò nídìí ẹ mọ́ ní Lagos State. Wọ́n ní ká eradicate. Jídé Sanwó-Olú, wọ́n ní kó eradicate agbèrò ní Lagos State, pé wọn ò fẹ́ mọ́. Ẹjọ́ mo mọ̀ ẹgbẹ́ yìí kan sì yìí, ẹ máa yí o. Ẹ ní ẹ àwọn gbárẹ́bọ̀, àwọn LP 77, àwọn náà máa wà brain behind this. Ṣùgbọ́n mo fẹ́ gbé tìràbàyè. Ṣé o ti gbàgbé ní láti ẹ pé àwọn agbèrò yìí náà, wọ́n fìgbà kan daṣẹ́lẹ̀? Kì í ṣe pé ìgbà àkọ́kọ́ wọn tí wọ́n máa máa pariwo pé ó ti ń ní wọn lára lélẹ̀. Bẹ́ẹ̀ ni Jídé Sanwó-Olú, governor Lagos State, ò rí nǹkan ṣe sí. So well, èmi ò defend anybody o, ṣùgbọ́n ohun tí mo mọ̀ òun ni mò ń sọ. Ìwọ náà, bó ṣe wá ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn, bá mi fi títì ẹ̀. Kí ni ìwọ náà fi kí lórí sọ sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí? Wọ́n ní wọn ò fẹ́ agbèrò mọ́ ní Lagos State. Kò ń ṣe ọ̀rọ̀ àwọn Yíbò nìkan, Yorùbá gan ò fẹ́ agbèrò. Wàhálà àwọn agbèrò ti pọ̀ jù. Agbèrò ti sọra wọn dọlọ́run. Gbogbo ọmọ tó yẹ kí wọ́n lálùbáríkà, tán lọ sí school, tán lọ kọ́ṣẹ́, tó yẹ kán fèsì life wọn, àwọn agbèrò ti sọ wọ́n di rádaràda. Àwọn gan ò ready àti hùwà ọmọlúàbí mọ́. Ìwà agbèrò ní gbogbo àwọn ọkùnrin.
Wá fẹ́ máa wù ní Lagos State nísìn, torí àwọn ọwọ́ wọn lówó wà, ọwọ́ wọn làṣẹ wọ. Nǹkan tó bá ṣe àṣegbé ni, kò sẹ́ni máa mú wọn. Kí ló dé gan-an? Kí ló dé? Ẹ wo àsìkò àti eradicate agbèrò, agbèròism ní Lagos State, ó ti wá dé báyìí o. Enough of agbèrò ní Lagos State. MC, wọ́n ní o fẹ́ kúrò as the chairman bus and kinikan park o management, whatever tẹ́ bá pera yín, torí àmọye orúkọ tẹ́ máa ṣe ń jìtàn ẹ̀. Wọ́n ló fẹ́ kúrò nísìn, ó dẹ̀ ń wá loyalist ẹ̀ tó máa take over from you, torí ó fẹ́ lọ jọba, then so that òun ló máa máa ṣojú ẹ lọ continuously. Kò sí wàhálà ṣá, gbogbo wa ẹnu ẹni gbogbo wa wà tí òun bólówó nú. Ẹ̀yin ẹ máa ìwà yín lọ, àwa náà dẹ̀ wà bí láti pariwo ya fọn rere yín fáyé. Jọ́ torí Ọlọ́run, má bú mi o, má bú mi o. Ìwọ náà lọ sórí social media, nǹkan tó wà ń bẹ nìyẹn o. Má wàá sọ pé dára jọ. Màámi, brother mi, ẹ̀yin tọ́rọ̀ yé jàre, ṣé ìwà tí àwọn agbèrò ń wù sí àwọn tí wọ́n fi bọ́ọ̀sì wọn tí wọ́n fi ṣiṣẹ́ Lagos State, ṣó like ẹ̀? Tó o bá ti like ẹ̀, bá mi drop ẹ̀ sí, bá mi drop comment ẹ̀ sábẹ́ section abẹ́ fídíò yìí. Bó o bá wá like ìwà tí àwọn agbèrò ń wù sí àwọn bus driver àti àwọn ará Lasgidi fúnra lára wọn, ìwọ gan tó ń gbé ní Lasgidi, tó ń gbọ́ mi, tó ń wò mí báyìí, ṣé ìwọ náà like ìwà tí àwọn agbèrò ń wù ní Lagos State? Yes or no? Bá mi drop comment ẹ̀ sábẹ́ section. Má sì gbàgbé láti bá mi ṣe kíni, bá mi share ẹ̀ sáyé, bá mi subscribe sórí YouTube channel yìí. Bẹ́ẹ̀ ni o, wọ́n ní no more agbèrò in Lagos State. Àwọn bus driver ti yarí o, wọ́n ti protest o. Bọ̀ nǹkan tí ò tiẹ̀ wá yé mi ní ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀kan báyìí ni pé àwọn ọmọ LP wọ́n protest pé wọ́n rig election, àwọn fẹ́ interim government. Àwọn tó wá win gangan gangan gan, àwọn náà tó protest yìí pé irọ́ lẹ pa, you must recognize our elected president, ìyẹn Bọ́lá Tinubu. Àmọ́ wá ṣe nǹkan o, ẹni tó sọ nǹkan nù ó ń wá kiri, kò lójú oorun. Ẹni tó mú nǹkan tó rí nǹkan ìyẹn gan. Ẹ wo, wàhálà ti wà yìí, padà gbé èbò mọ́, pressure ti wà. Bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Ire o gbà.